Ṣé ẹ rí ọ̀rọ̀ tá a gbé wá lọ́tẹ̀ yìí? Ọ̀rọ̀ yẹn ó wà a little bit dicey kind of, and mo mọ̀ pé àwọn èèyàn máa sọ̀rọ̀ tó pọ̀ lórí ọ̀rọ̀ yìí. Àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ yìí gbọ́, wọ́n ó wà ńbẹ̀, àtàwọn tí wọ́n máa feel pé ọ̀rọ̀ yìí ó ṣe bákan. But then, ká tó bọ́ sínú agbami ètò gangan, ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ wa. Ẹ ṣeun ṣeun tẹ́ ń bá wa wo fọ́nrán wa, tẹ́ ń bá wa tì sí ìgboro ayé, bá bá ṣe ń gbé jáde, lẹ̀ ń bá wa like, ẹ̀ ń fẹ́ràn rẹ̀. Ẹ ṣeun ṣeun, àmọ́ lóore. Nǹkan táwa wà fún òní pé ká wà fún yín ní update. And lórí ọ̀rọ̀ insecurity ní ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ yẹn ó rí bákan, ó ti fẹ́ máa di lemọ́lemọ́ báyìí. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nìbàdàn ní ọjọ́ tí a sọ̀rọ̀ ẹ̀ lánàá. Ẹ̀yin náà ẹ wò àwọn Haúsá, ẹ wo nǹkan tán dá tán ṣe ní ọjọ́. Kọ́lọ́run kó ṣàánú wa. Now, ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò gangan ní inú fọ́nrán yìí, òun gangan ni ọ̀rọ̀ tí Ààrẹ Gani Adams àti Olóyè Májàsọ́lá Sunday Ìgbòho. Ẹ wo ọ̀rọ̀ kan jáde ni o tó ṣe bí ọ̀rọ̀ tí a need láti gbé yẹ̀wò. Ta ni Ọlọ́run náà wá sọ ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho àti ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ nípa Sunday Ìgbòho. Àwọn èèyàn ò ṣe fẹ́ appreciate man Sunday Ìgbòho rárá. I don't know why, but then they have their reasons of saying their thing. But gbogbo ẹ̀ náà la máa gbọ́ nínú fọ́nrán yìí. Bá ṣe ń wo fọ́nrán yìí, ẹ mọ̀ ẹ̀jẹ̀ á máa share opinion wa lábala àríwísí lórí nǹkan táwa rò gangan. Nǹkan tá a bá rò, ẹ jẹ́ á jù sábala àríwísí. Oníkálukú ń sọ títí ẹ̀ ní, based on their own view, what they know and what they feel it should be like. Àwọn èèyàn ò lè, kò sẹ́ni tó lè control yẹn pé irọ́ ni bó yẹ kó ṣe rí eléyìí. Ẹ wo, ẹ má jẹ́ á dènà pẹnu. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́rọ̀ iná tó jáde lẹ́nu Ààrẹ Gani Adams ká tó ẹ̀ṣẹ̀ wá gbọ́rọ̀ míì. Ọ̀rọ̀ pọ̀ tá a jọ yànnàná o. Gani Adams àti Àgbàlá Gabriel náà jọ ṣe meeting ní àná táwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ̀. But then ẹ jẹ́ á kọ́kọ́ wo fọ́nrán náà. Ọ̀rọ̀ kan sì jáde tí Tani Ọlọ́run yànnàná lórí ọ̀rọ̀ Sunday Igboho àti àwọn ọ̀rọ̀ míì náà tó jáde. Ẹ wo, mo ń bọ̀ náà jáde, ẹ mọ́ ti lọ bí kankan, èmi náà ṣe lọ́rọ̀ tèmi náà ó ṣe sọ nígbà bá wo gbogbo kìíní tán. Ẹ dẹ̀ má gbàgbé, bẹ́ẹ̀ bá ṣe ń wo fọ́nrán yìí, ẹ má bá wa fẹ́ràn rẹ̀, ẹ má bá wa tì sí ìgboro ayé. Bẹ́ẹ̀ bá tí subscribe, ẹ bá wa subscribe. Àwa wà fún yín láti fún yín ní update ni. Gbogbo bó bá ṣe ń ṣẹlẹ̀, bó bá ṣe ń lọ, báwa bá ṣe ń rí gbọ́ làwa ó ṣe máa gbé sétí gbọ́ yín. A ní jẹ́ kí tiyín di sí any information tó bá ń lọ lórí ayélujára. Ẹ wo, mò ń bọ̀ náà, mi ò tí ì dé.
So Ààrẹ Ọ̀nà Kakanfò ní lọ sógun kó gbé kámẹ́rà lọ sógun tí ò tí ì parí ogun. Result kan tí ààrẹ bá mú bọ̀, result kan tí ààrẹ bá mú bọ̀ lógun ni kámẹ́rà gbé jáde. Ààrẹ ò dẹ̀ ní lọ máa fly drones, which is the secret part of intelligence report, kó máa ṣó ẹ̀ fún àwọn ọ̀tá. Ààrẹ Ọ̀nà Kakanfò dẹ̀ ní wà ní palace kó máa sọ pé a ti track yín o, ìlú báyìí lẹ́wà o, ìlú báyìí lẹ́wà, ìlú báyìí lẹ́wà o. Òun náà ń pè ní catastrophe on security strategy. Gbogbo breakthrough tá a ti ní láyé yìí, gbogbo breakthrough tá a ti ní láyé yìí, ẹ ní rí wa tá a bá fẹ́ lọ sí operation yẹn, a ní record ẹ̀. Ọjọ́ tá a bá ti mú culprit yẹn àbí tá a bá liberate àwọn yẹn, òun la ṣe máa jẹ́ kí ẹ rí. Èyí tí ó ṣẹlẹ̀ ní Àmúwò Ọ̀dọ̀fin just 3 weeks ago, obìnrin yẹn ọgbọ̀n ṣe Yorùbá, àwọn Yíbò kan àti àwọn ará Kútọ́nù, àwọn náà gbé àwọn àdẹ̀wọ̀ tínúra tínúra, wọn ò dẹ̀ record ẹ̀ nígbà tó wọnú rà yẹn, nígbà tó ń liberate woman yẹn tó ń lọ tó record ẹ̀ síta. Èyí àwọn gbogbo nǹkan tá a ti ṣe, ẹ̀ ní rí wa tá a bá fẹ́ ṣe operation ká record ẹ̀, because tó bá record ẹ̀ tó ti lọ post ẹ̀, àwọn ọ̀tá tó bá yẹ pé ibi tó ń gbé wọn dé, tó bá gbé dé inú gbó, wọ́n bá rí pé ti post ẹ̀, pé ti close mọ́ àwọn, wọ́n á ti gbé wọn jìnnà. In the process, you are putting the life of that person in danger. Àwọn tó ti mú yẹn, tó bá rí pé ẹ ti ń gbé kíní ẹ sí media jù, ẹ ti close mọ́, wọ́n lè pa wọ́n.
Wọ́n lè pa wọ́n. Mo lè fẹ́ kí gbogbo Yorùbá mọ̀, ilẹ̀ Yorùbá mọ̀ pé ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá kọ́ má ṣe wọ́n ṣe bá Yorùbá nation struggle jẹ́. Ẹ jẹ́ ká ṣòtítọ́. Ẹ wọ́n pariwo, wọ́n pẹ́ nǹkan lẹ̀ pàtó díjọ́ kejì tí local government ṣáà máa sọ pé wọ́n ti release àwọn yẹn. Ọlọ́pàá ti sọ pé wọ́n release àwọn yẹn. Àwọn tẹ́ ẹ sọ pé wọ́n ti release ní 2 weeks ago, òun lọ́lọ́pàá ṣẹ̀ wá sọ pé àwọn làwọn release àwọn release wọn o. Ibodè Sáádú, ẹ mọ bí tí kò ṣe dáa Sáádú wà tó yẹ jìnnà sí gbòòtó tó ibodè Sáádú làwọn ti lọ dislodge àwọn terrorists yẹn táwọn fi gbà wọ́n jáde. O sínú gbogbo ya fọ́tò, o record bó ṣe ń gbé jáde. A lè máa tanra wa lórí ààbò ilẹ̀ Yorùbá. Nǹkan tẹ́lẹ̀ ò dẹ̀ fi ń tanra mi jẹ ni pé èyí tí bá lè ṣe díẹ̀díẹ̀ máa máa ṣe, but tá a bá fẹ́ ṣiṣẹ́, tá a bá fẹ́ kó tán ni pé kí gbogbo àwa àwọn ẹgbẹ́ tó wà lábẹ́ wa ká ṣiṣẹ́ pẹ̀lú ìjọba. Ó ní collaboration. Èkejì, tí àwọn gómìnà bá gbà, mo ń call fún state police. Mo ti ń call fún state police nsìn, ó ti lé ní more than 20 something years. Mo ti ń call pé kí ìjọba ṣe state police kan restructure. Ṣebí state police yẹn ní National Assembly ti ṣe báyìí. Wọ́n ń ṣe bill ẹ̀ lọ́wọ́ ní gbogbo 36 states lọ́wọ́ báyìí kí president buwọ́ sí. Tí president bá ti buwọ́ sí, tí state police bá ti wá ní tọ́ra wa jẹ mọ́. Ọpọlọ lèyàn fi ń jagun nígbà pé kó sọ pé kárí mi. Àmọ́ tẹ́yàn bá tí OPC bá fẹ́ wọ gbólókè Ògùn, àní kó less than 2,000 to 3,000 people wọ́ bẹ̀ yẹn. Olórí ogun bá fẹ́ jagun, mo gbọ́dọ̀ agree pẹ̀lú kábíyèsí Aláàfin, mo gbọ́dọ̀ bá ọba Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀, mo gbọ́dọ̀ bá àwọn aláṣẹ sọ̀rọ̀ kí wá kí tó ọ̀dà ọmọ ogun. Ilẹ̀ Yorùbá la pè é. Kí wá lọ kó 2,000, 3,000 people wọnú igbó Òkè Ògùn tí Gómìnà Mákindé ò fọwọ́ sí. Ṣe mọ̀ pé èèyàn ti kógun wọ̀lú láì jẹ́ kó lórí ìlú mọ̀ yẹn? Ṣùgbọ́n tẹ bá ṣiṣẹ́ pẹ̀lú gómìnà, wọn ò ní impose curfew against yín. Àìṣiṣẹ́ pẹ̀lú gómìnà ni gómìnà wò pé ta ló ń improve sí traditional security architecture wẹ̀yì, gbogbo strategy táwọn ti ń map láti lẹ̀, ẹnì yìí mà ti ń dàrú mọ́ àwọn lọ́wọ́ pẹ̀lú fídíò tó ń ṣe pẹ̀lú kíní gbogbo plan ta ní, bóyá wọ́n fẹ́ praise ransom ni àbáwọn ọlọ́pàá fẹ́ hit wọn ni, ọ̀bọ yìí máa dàrú. Wọ́n ṣe declare curfew yìí. Experience ni a ti mọ̀ pé ìjọba á ṣe irú ẹ̀ fún ẹ tó bá collaborate pẹ̀lú wọn, torí tó bá lọ gba ṣáì mọ́ ìjọba lọ́wọ́, àwọn aráàlú á máa pariwo pé kán resign. If an individual organization bá ti ń ṣe iṣẹ́ security, kí ló ń gbowó, kí ló ń gba location fún, kí làwọn sọ́yìn yẹn fún, kí ló campaign fún? So rival wà láàrin èèyàn àtijọba tó bá collaborate pẹ̀lú wọn. Mo fẹ́ fún yín ní good example. Tí ẹ̀yọ́ bá jẹ́ landlord nínú ilé tó yẹ kó ló nínú ilé, ìwọ ló gba gate man, ìwọ ló gba chef, ẹnìkan wá ní òun fẹ́ wọnú ilé ẹ, òun fẹ́ ṣọ́nú ilé ẹ láì gbàṣẹ lọ́wọ́ ẹ, ló má gbà fún? Kò possible. Báwo àwọn ẹlòmíì tó sọ̀rọ̀ ní social media máa ní sórí àwọn ilé ìpínṣà oyè Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń ṣe oyè kékeré tí màá lọ gùn sọ́wọ́ ìjọba, tí mi ò ní bá ìjọba sọ̀rọ̀, tí màá lọ place wọn lọ́wọ́ tó wá fi mí gba sáà. Mi ò dé ọwọ́ tí mo wà yìí ní nítorí mi ò ń ṣe ọ̀rẹ́ ìjọba, mi ò ń ṣe ọ̀rẹ́ ìjọba tó wà lórí oyè àṣọ rẹ̀. Wọn ò fẹ́ ń lò lóun dání. Ẹni tó ń fò káàkiri, ọ̀rẹ́ ìjọba ni lọ́wọ́ gbogbo ọ̀nà ọmọ o. Ẹnìkan wá sọ pé ààrẹ ń wọ agbádá, ààrẹ ń wọ agbádá. Ààrẹ Ọ̀nà Kakanfò wo ló mọ̀ láti 1964 tí ò wọ agbádá? Níbo lè ẹsẹ̀ l'Akíntọ́lá ń lọ tí ò wọ agbádá? Níbo ni MKO bá ń lọ tí ò wọ agbádá àbí kó wọ suit? Ta lèmi fẹ́ fi jọ tí máa máa wọ ṣòkòtò péńpé? Ààrẹ ò kò sí ìran ààrẹ tó máa ń jólòṣì. Àbí ààrẹ Látòòṣà 1860 to 1886, tẹ bá mọye ilẹ̀ tí Ààrẹ Látòósà ní nìbàdàn, ó kọjá bẹ́ẹ̀. About 2 to 3% of the entire Ìbàdàn, Ààrẹ Látòósà ló ní. Ọlọ́lá ni gbogbo ẹni tó bá ń jẹ ààrẹ.
Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu ààrẹ Gani Adams, Ìbà Gani Adams. Ẹ wo, ẹ̀yin ẹ̀mú nílé, I feel like saying one or two things ká tó lọ gbọ́rọ̀ tí àwọn èèyàn kan sọ àti ọ̀rọ̀ tí Tani Olohun sọ lórí ọ̀rọ̀ Sunday Igboho. Ẹ wo, ọ̀rọ̀ ó lágbára, but then ṣe rí, Gani Adams kúkú sọ àwọn nǹkan kan tó jẹ́ fact, but then ẹ wo, it's better for me not to talk, nítorí tá a bá sọ̀rọ̀ nísìn, àwọn èèyàn ò ní fi bá wa fi òye gbé ọ̀rọ̀ yẹn. The next thing tá a máa rí ní abala àríwísí ni wípé o dẹ̀ sure wípé ọmọ Yorùbá ni ẹ́, kìíní kan. And kìíní yẹn máa ń ṣe mí kàyéfì pé ẹ jọ, ṣé ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́nu, ṣé ó jọ Ìgbò? Nítorí pé àwa tí wọ́n ń ṣe opinion wa, ẹ̀ tí wàá máa rí wa lọ́tà. Ara nǹkan tèmi dẹ̀ máa ń sọ nípa rẹ̀ nínú fọ́nrán mi ni pé ẹ jẹ́ ká wà ní ìrẹ́pọ̀. Yorùbá kan náà, ṣebí Yorùbá la jọ ń sọ yìí. So tí mo bá ń sọ̀rọ̀ kan tí ò bá bá wa nílé, tá a bá fẹ́ràn rẹ̀, ẹ̀hẹ́n, ẹ kúkú sọ titi yín pé ok, nǹkan tèmi ń rò lélẹ̀. Kì í ṣe pé ká wá máa bára wa jà àbí ká máa ní pé ẹ ìwọ ò ṣọmọ Yorùbá kankan, o ò ṣe kinní kan. So kinní yẹn máa ń ṣe mí ká ìgbà míì, nígbà mi bá wo comment section nígbà míì, àwọn yóò ní pé, "Ah, ìwọ ò ṣe sọ títí ẹ, sọ̀rọ̀ títí ẹ." Nígbà tá a bá wá sọ̀rọ̀ nísìn, tó jẹ́ pé the next thing tẹ́ ẹ mọ̀ sọ ni pé ẹ mi ò rò pé ọmọ eléyìí ọmọ Yorùbá ni ṣá, mi ò rò pé ọmọ àtọ̀húnrìnwá kan ni. Ẹ jọ, ọmọ àtọ̀húnrìnwá kan ló ń sọ Yorùbá tó dán mọ́rán lẹ́nu yín báyìí, tí mo dẹ̀ tún ti rí nínú comment section táwọn kan sọ wípé, "Ah, ọmọ yìí, Yorùbá eléyìí ṣe ó pọ̀ ju kinní kan, ẹ wo ṣe ń sọ Yorùbá bí àwọn ọmọ ará Ìbàdàn ni ó fẹ́ jẹ́ kinní kan kinní kan." So that's why tí mo kúkú fi pé it's better for me to just keep short, kémi gbé update wá fún yín, kẹ́yìn náà dẹ̀, kẹ́yìn ẹ̀yin èèyàn mi nílé, ẹ̀yin ni kẹ́ ẹ share opinion yín lórí ọ̀rọ̀ yìí. Ẹ wo, ẹ má jà dènà pẹ̀lú jàre, mo kàn ní kí n sáré yànnà náà ọ̀rọ̀ òun ni. Ẹ já sáré gbọ́rọ̀ tí mo tá a fẹ́ gbọ́ gangan. Ẹ wo, mò ń bọ̀, èmi náà lọ́rọ̀ kan tèmi náà fẹ́ sọ, mi ì tí ì dé o.
Ìgbòho, ìgbà wo ló wá, ìgbà wo ló di alágbára, ìgbà wo ló dá lágbára? Òun sọ fún gbogbo àwọn wọn sọ lórí social media, ìwọ nìkan ló jagun Mọdákẹ́kẹ́ ẹ, òun pè ìbọn, òun pè ìbọn lókè. Èmi náà ò kéré náà, Mọdákẹ́kẹ́ lèmi tí mò ń sọ̀rọ̀ yìí, àwọn ò kéré Mọdákẹ́kẹ́. Ìgbógun Mọdákẹ́kẹ́ yẹn gan, ọmọ ọdún mélòó ni ẹ nígbà yẹn tó ń sọ pé òun pè ìbọn lókè?
Inú bàbá rẹ bu oníwọ ní òkèrè Mọdákẹ́kẹ́ onígbà ọmọ ogun Mọdákẹ́kẹ́, ọmọ ọdún mélòó Sunday Igboho? Èmi mọ̀ pé ọmọ eke ní, èmi mọ̀ pé ọmọ ọdún kan ní jagun, èmi mọ̀ pé ọmọ ọdún kan àtọmọ oṣù 6 ní jagun. Ìwọ níwọ ní òkèrè, ọmọ ọdún mélòó Sunday Igboho ń gbógun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀? Ẹ mọ̀ pé ò lè jà, kò sí lóògùn, kò ní nǹkan kan. Ẹ̀yin Mọdákẹ́kẹ́ sì pé wípé ọba náà yín lọ, ṣebí ò lè jà, ṣebí ò lè pè mọ́. Ẹ̀yin Mọdákẹ́kẹ́ ò sí ẹ̀ sí adájà yín jà táìpẹ́ wá pé Sunday Igboho láti ràn yín lọ́wọ́ bó ṣe ń jagun nu. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà táìpẹ́ mo ò experience pé wọ́n jagun lẹ̀ Yorùbá rí. Èmi ti experience ogun kan rí nígbà tí mo wà ní Poly Ọ̀fà. Ọ̀fà àti ìlú kan kékeré lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n pè ní lẹ́yìn ilé. Ogun kan wà tí wọ́n máa jà, wọ́n ò ní wọ́n ti ọ̀rọ̀ ogun ti ọ̀rọ̀ ọjọ́ ogun ti pẹ́. Mo sọ̀rọ̀ bí a ṣe 2012 ni lélẹ́yìí, tàbí pé 2013 ṣá, tàbí pé 2012 ni ní bá tún bẹ̀rẹ̀ ìjà yìí. Inú skul àwa wà tí àwọn ẹ̀rín ilé tí wọ́n ti dé, tí wọ́n ti yìnbọn tako tako tako, táwọn Ọ̀fà náà tán lọ pàdé wọn ní báńdì tí wọ́n fẹ́ kún wọnú ìlú Ọ̀fà ní ọdún náà. Ibẹ̀ nǹkan ni mo lọ. Ní tí mo lọ gan níbẹ̀ ni pé tí wọ́n bá fẹ́ jagun ìlú sílùú báwọn, wọ́n ránṣẹ́ pé àwọn alágbára ní gbèríko ní gbèríko ní gbèríko. Wọ́n ránṣẹ́ pé àwọn alágbára ní gbèríko ní gbèríko ní gbèríko ní gbèríko láti wá kún wọn kún lè bá borí. Tẹ́yìn ìgbà tẹ́yìn ilé náà fẹ́ bọ́ fàjà, wọ́n lọ sí gbogbo àwọn alágbára ní gbèríko ní gbèríko ní gbèríko ní gbèríko. Kódà àwọn alágbára ń bàdàn bí káàkiri láti ràn kọ́ àwọn lọ́wọ́ láti jà fẹ́yìn jàjà nù. Ṣùgbọ́n táyé pé bí wọ́n sì wá fẹnu sáátà Sunday Igboho yìí náà, Sunday Igboho ní nǹkan kan pé fẹnu tẹ́ḿbẹ́lú ẹ̀ yìí Tó ní ọmọ ọjọ́ wo ni kò lè pè mọ́, kò lè pe kankan, á pé bẹ́ẹ̀ ni Sunday Igboho rí ni. Tó yẹ kí ẹ̀yin Mọdákẹ́kẹ́, tó yẹ ká ẹ lè pè, kò yẹ ká ẹ lè pè náà. Táyé pé tòótọ́ ẹ ti gbà kó ní nǹkan kan, ó yẹ ká ẹ dájà yín jà ni, kì í ṣe irú ẹ̀ ló yẹ ká ẹ pè. Kò ní nǹkan kan, kò ní nǹkan kan, kò ní nǹkan kan. Nínú àìní nǹkan kan rẹ̀ náà ló ti jáde, ló sọ pé òun fẹ́ jà fúnra Yorùbá. Bẹ́ẹ̀ yìí ṣe máa ń bà ló kọjá pé kò ní nǹkan kan, kò ní nǹkan, kò ní nǹkan kan yìí. Nítòótọ́ Sunday Igboho pè bọ́ nínú afẹ́fẹ́ ṣojú tèmi rí. Sunday Igboho kò pè nínú afẹ́fẹ́ ṣojú mi rí. Ṣùgbọ́n wọ́n ní ọlọ́dẹ tó lọ tó roko, tó ní ẹ lóko tó ń lọ yìí, òun pe ni òun pẹ̀fọ̀n, tó tún délé, tó tún tọ́ bá di ẹpa bójú ọba tó kojú tó ti lé. Tẹ́yìn náà láwọn bàbá ṣe bórí wọn náà lágbára ni wọn náà. Sunday Igboho sọ pé wọ́n ló ń pè bọ́n, ó lóun pè bọ́n. Nígbà ogun wa fẹ́ jà náà Yorùbá, tí ogun fẹ́ jà wá káàrọ̀ òjire, Sunday Igboho tún jáde pẹ̀lú àwọn ọkọ rẹ̀, wọ́n tún lọ kojú ogun, wọ́n bọ́ gàngàn, wọ́n ti wà ní Kwara State báyìí tí wọ́n jagun àwọn bandits. Bẹ́yìn bá ti wá wá mídíà, ẹnì kò ní kankan, kò ní kankan. Tójú bá rí, tójú mi ò bá tóbi tó lóhùn tí ń pè bọ́n, ojú mi tó ogun ẹ̀ tí ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí, ojú ogun ẹ̀ tí ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí, ojú mi tó. Jagunjagun ní mélòó láti Mọdákẹ́kẹ́ wá ló wá kún Sunday Igboho lọ́wọ́? Àbí kó dákọ̀ ọmọ yín, ọmọ ìlú yín, ọmọ ìlú yín Mọdákẹ́kẹ́, kó dákọ̀ iye wọn tó wà ní ìlú ẹkùn. Gbogbo ìlú kéréje yìí, kéréje yìí, ẹ sàmọ̀ wá, ẹ mọ̀ sí mi gbọ́ ìbọn yẹn Mọdákẹ́kẹ́ o. Ṣùgbọ́n àwọn ẹran dandan tí wọ́n kó àwọn tí wọ́n kó yẹn sọ̀rọ̀ yìí, ẹ̀yin ìlú kéréje kéréje, ẹ sàmọ̀ wá, ẹni champion ẹlẹ́nìkan ní àwa kan lu yín ọlágbára gan, ẹlẹ́yin ẹlábọ̀rẹ̀ kan lu yín ọlágbára gan. Ẹ gbogbo yẹ̀ sí lè jáde. Wọ́n ti jíyàn gbé, jíyàn gbé, jíyàn gbé Mọdákẹ́kẹ́. Bàbá rẹ̀ tẹ̀ bọ́ àwọn bàbá yín tẹ̀lé wọn dágbára Mọdákẹ́kẹ́, wọn ò jáde. Wọ́n jíyàn gbé Mọdákẹ́kẹ́, wọ́n jíyàn gbé lóńdó. Táyé kò ní Mọdákẹ́kẹ́, tẹ́ kó Mọdákẹ́kẹ́ tẹ́ lọ sọ́nà Oǹdó, kí ló kọ gbogbo àwọn ìlú kéréje kéréje tó wà lọ́nà ẹ̀bẹ̀ tẹ́ kó Mọdákẹ́kẹ́ tẹ́ lọ sí ọ̀nà Oǹdó, gbogbo bẹ̀rẹ̀ wọ́n ti ń gbéyàn. Ìlú kan wà bẹ́ẹ̀, ṣé ìyẹn fọwọ́ rọgí ni àbí kí ló kọ rẹ̀? Gbogbo àwọn ìlú yẹn náà ti ń gbéyàn, gbogbo àwọn ìlú kéréje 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 yẹn. Alágbára Mọdákẹ́kẹ́ mélòó ló jáde? Bí àwọn Sunday Igboho sì kọ́ àwọn ọkọ̀ tiẹ̀ jáde, káwọn náà wàá kóyàn sọ̀dí, kí wọ́n láwọn fẹ́ jà fúlù àwọn. Tí bẹ́ẹ̀ sọ pé lágbálágbára lu ti yín náà, pé Sunday Igboho wà tiẹ̀ wá bá yín jagun Mọdákẹ́kẹ́, ẹ lè dájà. Ṣé Sunday Igboho wájú ọmọ kékeré ni? Nígbà mo rò pé nígbà tí wọ́n sọ yìí, secondary school ni wọ́n wà àbí wà primary school nígbà tí wọ́n jagun Mọdákẹ́kẹ́ yẹn. Ẹ wá ní ìwọ náà kéré, ìwọ náà lágbára. Tó o bá lágbára, kó agbára rẹ bóde lọ join team Ìrù Ẹkùn. Tó bá ti lè join team Ìrù Ẹkùn, ìwọ náà dà tí ẹ síbẹ̀ láwọn alágbára pọ̀ lu yín, ẹ dá tí yín náà dálẹ̀ káyìn náà wọ́n fi dáàbò bo lu yín. Ẹ lè dá ìgbìmọ̀ tí ó dáàbò bo lu yín lásán, ẹ lè rí dáadáa lẹ̀. Sẹ́yìn tẹ́ ẹ lè dá ìgbìmọ̀ tí ó dáàbò bo lu yín dálẹ̀. Lẹ́yìn wá lẹ́ wá sọ pé ẹ wá lẹ́nìkan tí ń dáàbò bo dídí ìran kan, ẹ wá ń sọ̀rọ̀ sí sàkà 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 sàkà. Ọ̀rọ̀ wọn ò tí àyè mi gan, torí ọ̀rọ̀ yẹn ẹ̀ ní Sunday Igboho ń jà fún sìn, ó ń jà fún pé à kó mọ́ pa àwọn ìran Yorùbá mọ́. Ó kúrò lọ́yọ̀ọ́, ó kúrò ní Gbòho, ó ló bọ́ sí Gàngàn, ó bọ́ kúrò Gàngàn, ó bọ́ sí kí lorúkọ ẹ̀ yìí, ó kúrò ńbẹ̀, ó bọ́ sí Kwara State. Èèyàn wá tọ̀ kiri báyẹn ló ń risk life ẹ̀ láì sí pé bírí wa nira lọ́wọ́ yín. Ok, ṣé bó ṣe kí Sunday Igboho jókòó báwọn abá tí tẹni wọn lágbára wọn ṣe jókòó tí wọn dáàbò lù wọn, kí Sunday Igboho ló jókòó kó wọn máa pa wá lọ sẹ́yìn nínú yóò fi dùn. Torí gbà Sunday, mo rántí gbà Sunday Igboho gan jáde tó lóun fẹ́, tó lóun gbádùn ẹkùnlẹ̀ tó jáde, gbogbo àwọn Fúlàní bọ́ sórí mídíà ni tara ń ta wọn pé ẹ dákun o, Sunday Igboho, ẹ ẹ ẹ Sunday Igboho tí wọ́n tó gbọ́n ké, wọ́n ti mọ̀ pé Sunday Igboho tó jáde òun kò ní bá wọn ṣeré. Ṣé bí àtúnṣe wá rí èèyàn tó ń dáàbò bò wá, kí wọ́n mọ̀ jí wa gbé, kí wọ́n mọ̀ pa wá, ṣé Sunday Igboho tí wàá ṣe nísìn, ṣé ní tó yẹ ká fi mọ́ bú ni àbí tó yẹ ká fi mọ́ yẹn? Ìwọ náà sáni bàbá bímọ kọ́ bàbá tiẹ̀ náà lọ́rùn káwọ́ bó ṣe rọrùn. Ìwọ náà sá ti ń bímọ, gbébọn kọ́rùn kó wọnú wa dáàbò àwọn ọmọ rẹ, kó dáàbò gbogbo olú rẹ.
Àwọn bàbá wa tó wà ní Alágbàgún, ẹni tó bá jẹ́ ọmọ Mọdákẹ́kẹ́, Alágbàgún street ló ń pè ní Alágbàgún, àwọn bàbá wa ló ní orúkọ bàbá yẹn ló ń jẹ́ Alágbàgún. Àwọn bàbá yẹn gan wọn ò pè ìbọn lókè, wọn ò pè ìbọn ní òkè. Níbo ni wọ́n ti rágbára tiẹ̀ tó sọ fún un pè ìbọn ní òkè? Àwọn ẹ̀gbọ́n tiwa tó wà ní òkè Ẹ̀sọ́, ẹni tó bá jẹ́ Mọdákẹ́kẹ́, ẹ lọ sóde òkè Ẹ̀sọ́ làjà. Àwọn ẹ̀gbọ́n tiwa ni nígbà ayé wọn, àwọn tó jagun Mọdákẹ́kẹ́ nìyẹn, wọn ò pè ìbọn lókè. Àwọn ẹ̀gbọ́n tiwa Agbékú, ẹ tó bá jẹ́ Mọdákẹ́kẹ́, Agbékú, wọn ò pè ìbọn lókè. Ìwọ ọmọ àtọ̀húnrìn wá wá ń sọ pé òun.
Ó yá, ọmọ àtọ̀rìn ìwà ni, ṣùgbọ́n yìí ń pè kó abáyín ṣẹ́gun bọ̀dá yín ìlàjà, bọ̀dá yín ẹgbẹ́kú, gbogbo wọn. Ìṣòro tí mo ní pẹ̀lú wọn nìyẹn. Ee, alílẹ̀ àwọn náà ní champion ní lámúnigun, àní champion ní kíní kankan, champion ti ẹ̀yìn kò ní òbóde. Mo máa ń sọ fún yín, ẹ à ìtàpá àkọ́kọ́ máa ń sọ nìyẹn, alágbára pọ̀ nílẹ̀ Yorùbá, ẹ wọn kàn jáde ni. Alágbára tí wàá jáde, ọ̀lẹ ni, ọ̀lẹ ni ọ́, alágbára ni kàkà jáde ni, ọ̀lẹ ni ọ́. Ẹ má jánu fún wa mọ́. Báyọ̀ pé o lágbára ọ̀ jáde, ọ̀lẹ ni ọ́ ní kankan. Ibo ni wọ́n ti lágbára tiẹ̀? Bọ́ bá lọ lágbára sí ojú àwọn èèyàn kan ló sì lò tó ń lo lágbára ni. Ìtẹ́ pè lágbára yẹn kẹ́, èyí tẹ́ pè lágbára yẹn kẹ́ ṣe nǹkan kọ̀rọ̀. Ìtẹ́ pè lágbára yẹn kẹ́ ṣe nǹkan kọ̀rọ̀. Ó dàbí ọmọ eke tó lọ sògùn jáde, yóò mọ bí ìjà bí ìjà ni yóò mọ ṣe. Kò rọrùn kọ́ ọmọ eke tó lọ sòkì gbẹ ìwà rẹ̀ ni. Nígbà bá sòkì gbẹ, yóò àmọ́ sí ọ bí kò mọ ní sí ń sádà, bí kò mọ sádà. Bẹ́ẹ̀ bá ṣe lágbára, agbára fúnra rẹ̀ ni yóò mọ tìyàn pé ah, mo lè ṣe kíní yìí. Irú Sunday Igboho náà pè lágbára. Ẹ tẹ́ pè lágbára nu, ẹni tó lágbára ju Sunday Igboho sí nílẹ̀ yìí. Kí n wulẹ̀ kí n fi gbogbo ẹnu sọ nílẹ̀ yìí, ẹni tó lágbára ju Sunday Igboho sí. Tó bá ló lágbára ju Sunday Igboho lọ, ìwọ náà bóde. Wọ́n sì máa jánu wèrè aláwọn alágbára, àwọn bọ̀dá yín gbákú gbókù, káwọn náà bóde náà, káwọn náà dá tìmú wọn lẹ̀. Mọ́dí kan náà wọ́n pọ́n interview ẹ̀, èmi ni Sunday Igboho, Sunday Igboho láàbì, kí ló pe rẹ̀? Wọ́n ní òní Sunday Igboho là, Sunday Igboho fúnra wọn gán mọ̀ òun dẹ̀dẹ̀rẹ̀ abúnú ètò ọyọ́ òpónú ètò àtẹ. Ìwọ náà bóde bóde lọ́jọ́ ìwọ̀n tó bá lè jọ ìwọ̀n, ẹ̀yin náà dá ti yín lẹ̀. Káyìn náà bọ́ ti Fúlàní nínú gbó. Ìkan Sunday Igboho ṣe tó fi lóko tá a fi ń dárúkọ yìí, ẹ̀yin náà ẹ̀sẹ̀ kan. Ìwọ kókó wà jókòó bí kan, wọ́n mọ̀ kí wọ́n jagunjagun, wọ́n mọ̀ kí wọ́n jagunjagun. A sì wá àrógùn kan tó lọ rí, tó lọ rí, ó sì ń gbé táṣù jagunjagun sórí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n mọ̀ kí wọ́n jagunjagun jagunjagun jagunjagun, ẹ kàn gbé táṣù jagunjagun jagunjagun sórí. Àwọn àrógùn kan tẹ́ lọ kẹ́kẹ́ tí ẹ̀sẹ̀ rí pé a tágbọ̀dọ̀ yín pé ẹni náà lọ jagun kan. Wọ́n láwọn àbá yín kan kìnìkan ẹ alágbára pọ̀, àwọn bọ̀dá yín kan lágbára, ẹ̀gbọ́n rẹ̀ kan lágbára, káwọn náà bóde lọ́wọ́ lọ́wọ́ ilẹ̀ Yorùbá. Ẹni tó lágbára Sunday Igboho tí ì sì lèmi lọ́dọ̀ tèmi o. Ẹni bá lágbára Sunday Igboho lọ kò tí ì sì nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjìrè. Sunday Igboho ọ̀ lè lágbára tó ó lágbára tẹ̀lé ní. Sẹ́mi ẹ̀yin tẹ́ mọ́ wáyé tẹ́ mọ́ sọ́kẹ́, àwọn kan náà kìí sọ̀nìkan lágbára, àwọn tó lágbára pọ̀, àwọn tó lágbára tó pọ̀ yẹn, ẹ kún wọ́n bóde. Ó dáa, tún máa lè bóde, tí wọ́n bá lè bóde, kí wọ́n kágbára fáwọn ọmọ tó lè bóde. Síbẹ̀ láwọn bàbá ń kọ̀rọ̀, kí wọ́n kágbára fáwọn ọmọ tó lè bóde. Àwọn àbáyé tẹ́ náà lágbára náà, gbogbo wọn gbàgbára lọ ni, wọ́n gbé lọ nínà ó. Ìfọ́tá sí ẹ̀rọ kí tòótọ́ bàbá yẹn lágbára ń tòótọ́, ara ọmọ láti rí agbára tí wọ́n ní Sunday Igboho lò ní ara bàbá yẹn ló ti jogún rẹ̀. Bàbá rẹ̀ náà gbóná bí àpárá ni. Tábìkú tòótọ́ ẹ bàbá rẹ̀ ẹ kò wá lóyìkì bíi tiẹ̀, but oògùn tí bàbá rẹ̀ ní yẹn, òkìkí ẹ̀ jáde lára ọmọ. Pẹ́pẹ́ bàbá tí yín lọ lágbára ẹ̀yin náà bòde kẹ́ ẹ púfà agbára àwọn bàbá yín. Ẹ wá sọ pé lóun pè bọ́n tó yóò bá rí ibi tíbi tó ti pè mọ́ ojú sáde ibi tó ti lọ jagun tí lérí mọ́ Fúlàní. Bàbá yín alágbára mélòó lẹ́yìn Yorùbá ló lérí mọ́ Fúlàní bí Sunday Igboho ṣe lérí mọ́ Fúlàní? Bẹ́ẹ̀ bá ṣe yẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ aṣọ pé ó ṣe ká sọ pé tí wọ́n á jà fún gan nísìn, kì í bí àwọn kan ló gbowó fún, ó gbowó fún náà. Mo sì mọ́ sọ ọmọ rẹ̀, mo ò lè jẹ́ ọmọ rẹ̀ gbé. Germany làwọn ọmọ rẹ̀ wà. Ìwọ tó ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀, tẹ̀ ń pariwo kì í náà, ẹ̀yin náà wọ́n ń kó ni wọ́n ń kó lọ́gbọ̀lọ́gbọ̀n.
Pè ìbọn lókè, ìwọ ló jagun Mọdákẹ́kẹ́. Níbo ni wọ́n ti rágbára tiẹ̀ ẹ́? Níbo ló ti rógùn tó ń lò tó sọ pé òun pè ìbọn lókè? Béèrè lọ́wọ́ ẹ pé kí nìkan tó lé ẹ kúrò ní Mọdákẹ́kẹ́? Kí nìkan tó gbé ẹ kúrò ní Mọdákẹ́kẹ́? So dédé kúrò ní Mọdákẹ́kẹ́ ní sèbó ọ̀kadà ló ń gùn, ọ̀kadà ló ń gùn ní Mọdákẹ́kẹ́. Kí nìkan tó ṣe ní Mọdákẹ́kẹ́ tó gbé ẹ kúrò ní Mọdákẹ́kẹ́? Tẹ̀gbọ́n àti pé wọ́n ń bá òkú èèyàn lẹ́gbẹ̀ẹ́ títì, wọn ò ní rórí bẹ̀ mọ́, ẹ ti gé orí, ẹ ti lọ tà. Nǹkan tó gbé ẹ kúrò nínú Mọdákẹ́kẹ́ nìyẹn. Sunday Igboho ò nágbára ọ̀pọ̀ àwọn dìdìrìn, àwọn sùfáyò, ọ̀rọ̀ social media, ọ̀rọ̀ orí social media náà máa tẹ̀lé. Ó yẹ ká béèrè lọ́wọ́ ẹ pé ibo ló ti jagun rí? Tó bá dáa hàn bọ́n lókè, ibo ló ti hàn bọ́n lókè? Ibo ló ti ń pè bọ́n? Àwọn tó bá ń lọ lórí afẹ́fẹ́, wàá máa pè bọ́n, wàá máa pè bọ́n. Sunday Igboho, ìgbà tó sọ pé òun pè bọ́n lókè, nígbà tó wàá ka ẹ mọ́lé, kí ló tó pè ìbọn tó gbọ́ orí sílì tó bẹ́lẹ̀?
Ṣé ń gbọ́? Ó ní kábíyèlú ẹ̀ pé bolo ti jagun rí. Àwọn àbá tiẹ̀ tí ìwọ dákọ lẹ́ẹ̀kan, níbo làwọn àbá tiẹ̀ ti jagun rí? Oní Sunday Igboho kò jagun kankan rí. Ó sì sọ pé wà mí ogun, ìwọ náà sọ pé wà mí ogun Mọdákẹ́kẹ́, ṣùgbọ́n sí ìbáyọ̀ tó ní kò jagun rí. Àwọn àbá tiẹ̀ tí ìwọ wá pé ní ìsìn local champion, àwọn alágbára oko, àbí àwọn àbá àdé alágbára oko, níbo làwọn ti jagun tiwọn táyé òfin mọ̀ wọn? Táyé pé ní oko yìí nìkan náà wọ́n ti wá mọ̀ wọn. Tí wọ́n dákọ̀ jagunjagun lẹ́ẹ̀ka lójú ẹ lónìí, wọn ò ní dákọ̀ ẹni méjì. Sunday Igboho wọn kò dákọ̀. Jagunjagun ni, ojú ogun ló tún wà báyìí, ojú ogun ló tún wà báyìí. Ó di pati mélòó tó ti di Sunday Igboho tí wọ́n ń kágbádá kí? Ta pati mélòó tí tó tí wọ́n ń kágbádá kí? Tí wọ́n tẹ́ wọ́n ń sà pé Sunday alágbára oko, alágbára alé, ní pati mélòó tí wọ́n ń kágbádá kí? Ẹni tó lọ bá ẹni tó lọ, ẹni tó rí bá ṣàdá, orí ti ṣàdá ni. Ẹni tó lọ ń dá, Ọlọ́run ti dá tán. Ẹ mọ̀ bí ìbínú yín o, ìbínú ẹ̀yin èèyàn, ìkùnsínú yín kò dá kankan. Ẹni Ọlọ́run dá ni, ẹni orí ṣàdá ni Sunday Igboho. Gbogbo tó yìí ṣe náà, ìrìn pàṣẹ agbára ẹ náà ni. Kì í ṣe ẹnìkan táyé pé ẹ alágbára ni, kíní kan ni, ẹ bóyá ó rí bí lónìí, ó rí bí lọ́la, ó rí bí yóò àjẹm bí lónìí, yóò àjẹm bí lọ́la. Àbẹ́ nìkan táyé pé ẹ bó ibà ń bá àwọn obìnrin sùn kí gbogbo kíní yẹn ẹ lè rí inú wẹ̀ tó lálágbára ni. Ní tán pè lálágbára nìyẹn. Mi ò tiẹ̀ máa mọ ṣe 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 ẹ̀rọ àwọn ọmọ ọdún kéréje kéréje yìí, ẹ wọ́n ti mọ sọ̀rọ̀ kọjá ayé wọn jù. Ẹ̀rọ ọmọ mi náà yóò kàn sọ̀rọ̀ ṣá sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà. Ẹ̀rú ọmọ tó sọ̀rọ̀ yìí, tó sọ̀rọ̀ náà, tó sọ̀rọ̀ sí ààrẹ Gani Adams, òun náà sọ̀rọ̀ ọ̀rọ̀ tó rí ba lẹ́sẹ̀, ọ̀rọ̀ tó rí ba lẹ́nu. Nínú ọ̀rọ̀ tọmọ yẹn sọ ní ẹ àṣẹ tiẹ̀ dáwọn Ìbàdàn yìí wọ́n ti gọ̀ jù, but kọ́mọ́dà bẹ́ẹ̀ ni pé bóyá èèyàn ń sọ̀rọ̀ sí ọmọ tí ẹ̀ kí èèyàn sọ̀rọ̀ sí. Mo kàn sí àti pé ó ní Gani Adams kò ní pó ẹ ti ẹ̀rẹ́ yìí Ìbàdàn yìí ẹ ti gọ̀ jù. Mo rò pé àwọn ìlú kéréje kéréje yẹn wọ́n ti mọ́ ní confidence bẹ́ẹ̀ ni pé wọ́n ní nǹkan kan tó special. So ẹ̀yin tẹ́ wá wà nínú táwọn wọ́n mọ̀ rò pé kí lẹ́yìn ní kí lẹ́ mọ̀. Ọmọ ìlú kéréje Sunday Igboho náà, ọmọ ìlú tẹ́ẹ̀kẹ́ oní ìsọmọ ìgboro, ó wà lágbára rẹ̀ ń gbòòrò ni, òkìkí ẹ̀ kàndé gbòòrò ni, òkìkí ẹ̀ kàndé mọ́tò táyẹ̀kẹ́ náà ni. Ó sì wá ní Sunday Igboho sì wá ní sọ̀rọ̀ láíláí kó wá fi ògùn jẹ́ǹgẹ̀, kó wá fògùn sọ pé ẹ̀yin Ìbàdàn báwo, irọ́, ẹ̀yin ìlú kéréje kéréje náà ní ìmọ̀sọ́rọ́ tẹ́ ẹ ní. Tí a ti rí alágbára kan lu yín, àbẹ́yìn náà ti ń ṣe ayẹta tí yẹn ti kan lu yín, bí ẹni pẹ́sìdẹ̀ ẹ̀yin lẹ́ lágbára jù nìyẹn. Tẹ́ ara ẹni tó lágbára tó lórúkọ, ẹ wà mọ̀ sọ̀tẹ̀ bọ̀ ọ̀tẹ̀ tẹ̀sí yẹn gan ni òye mi. Ṣé pé kí Sunday Igboho kó padà lé, kó kúrò lóko báńdíìtì tó wà tó ti ń jà fọ́nà Yorùbá ṣé ni, àbí ẹ fẹ́ gbìjà Ààrẹ Ọ̀nà Kakanfò ni, àbí bó ṣe ń pa wá yẹn ó tẹ́yìn lọ́rùn ní tẹ́ ń jà fún kò yé mi. Kí lẹ fẹ́ gangan? Kí lẹ fẹ́? Kí lẹ yan ọmọ àlè dáadáa, yan ọmọ àlè gbogbo, kí lẹ fẹ́ gangan? Ṣé pé kíkan ìwò kò ní ìkó dá sí kó filẹ̀ kó falẹ̀ kó máa pa wá, àbí?
Tó bẹ́lẹ̀ tó gbàbẹ̀ lọ sí Benin Republic. Ìgbòho.
Ṣé ẹ gbọ́? Ẹ gbọ́, ẹ gbọ́ ibi tọ́rọ̀ rẹ̀ ti parí dànù. Ó ní tọ́tọ́ bá sílé Sunday Igboho, ogun sílì ó bẹ́lẹ̀, ogun sílì ó bẹ́lẹ̀ wá gàrí lọ́bẹ̀lẹ̀ Republic. Tẹ́yìn bá wọnú sílì, tẹ́yìn bá bẹ́lẹ̀, ibo lè yóò bẹ̀ sí náà? Benin Republic lè yóò bẹ̀ sí, àbí?
Inú sílì rẹ̀ jábọ́ dànù.
Inú sílì rẹ̀ ó jábọ́. Ok, inú sílì Sunday Igboho bóyá ìfọ̀sí sílì ó kẹ́ jà sí bọ́dà ni. Àlórí orí àwọn yẹn ti dàrú. Aláwọn kan náà tó bá dé fẹ́ǹsì lé Sunday Igboho, ó ga bí olórí burúkú, ó sáré gun fẹ́ǹsì. Ìwọ DSS tó wọlé tẹ́ǹtà bá fáwọn àdògán, tẹ́ǹtà bá fún gbogbo àwọn tó yà nulẹ̀, Sunday Igboho tí a torí ẹwà ẹ wà rí yóò àmọ́ mú fẹ́ǹsì gùn, ẹ wà ní tàbọ̀ fún ẹ àmọ́ òun ràn. Àbí fẹ́ǹsì Sunday Igboho, fẹ́ǹsì Sunday Igboho ti lu yóò sára búlọ́ọ̀kù, àbí ìwà ń tẹ̀sẹ̀ bọ̀. Ẹ kàn máa pẹ̀gẹ̀ èèyàn, kí lẹ fẹ́ fi ṣe? Kí lẹ fi kẹ́ máa sọ̀rọ̀ èèyàn yankanyankan? Kí lẹ pẹ̀lẹ́nu òfò ẹnu bú tẹ́ gbé wáyé yìí, kí lẹ fẹ́ fi kẹ́ máa sọ̀rọ̀ èèyàn? Ẹ ìwọ táyé pé wọ́n CSS wálé ẹ̀ òfò sínú sílì, ó gba àbẹ̀jà sí bọ́dà. Ṣé inú sílì ní bọ́dà wà? Ó gbé rẹ̀ sí gbásíkù tọ́nu. Ṣé inú sílì ń bo ní bọ́dà wà? Àbúrò àwọn DSS tẹ́ ní wọ́n wá náà, kí làwọn náà rí ṣe? Wọn ò rí kankan ṣe. Àwọn náà kàn jánu náà ni pé ẹ we saw him, he climb fence. Ẹ ìgbà tó wá climb fence, kí ni kí ìwọ ẹ kílẹ̀ kí ni kílẹ̀ yín wò? Ẹ̀yin tẹ over 200, ẹ wá kẹ́nìkan mọ́lé. Wọ́n ní kẹ́yìn 200 ò lẹ́nìkan, ẹ wá ka mọ́lé, ẹ wá rí, ẹ wá sọ pé ẹ̀mú bó ṣe lọ. Ó yẹ kó gbà sọ lọ́rùn gbogbo yín. Àti pé kíkà tán ka mọ́lé só bófin mu, ìtàn fi tẹ̀tọ́ rẹ̀ lójúmọ́lẹ̀, wọ́n tẹ̀ lójúmọ́lẹ̀ lórí ẹ̀tọ́ rẹ̀, wọ́n tẹ̀ wọ́n fìyà jẹ. Ẹ wà kẹ́dùn pẹ̀lú ẹ̀pọ̀n fìyà jẹ, ẹ̀ tó wá fi ń bù. Wọ́n wá bá ń lé ìwọ tí wọ́n ní tó ní 10 pé àwọn bàbá rẹ̀ tẹ́ ní ẹjọ́ lóògùn, ẹ dáàbò bo Mọdákẹ́kẹ́ nìkan. Táyé tó tọ́ ẹ sì lóògùn tó tọ́ tẹ́ ẹ lè dáàbò bo Mọdákẹ́kẹ́, kò yẹ kẹ́ ẹ képe Sunday Igboho nígbà ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, kò yẹ kẹ́ ẹ pé Sunday Igboho. Tó gbogbo ẹ̀yin tí ẹ kàn wá ń sọ̀rọ̀ mídíà yìí, Ọlọ́run kan bá yín ṣe, fóònù ti dìrọ̀rùn, nkálukú kan wá èlòmínú kó olóko ẹ̀gẹ́ yóò wá sí na fóònù òkè, ó borí mídíà nu. Ẹlòmíì kò tiẹ̀ sọ, kò mọ̀rọ̀ tá a sọ wájú, kò ní tá a sọ ẹ̀yìn, kò sọ́pọ́lọ́ kankan. Ọ̀rọ̀ tí ẹ sọ tí ó padà fa ìpè sí lórí òun lẹ́ dà sí. Ọ̀rọ̀ tẹ́ ẹ dà sí tí ó padà fa ìpè lẹ́yìn lórí lẹ́ dà sí. Ọ̀rọ̀ tẹ́ ẹ dà sí tí ọgbà yóò fi mọ̀ pé wúrè ní òun lẹ́ dà sí. Sunday Igboho ń jánu, kò lóògùn, kò ní nǹkan kan, kò ní pó, kò ní pa, fẹnuwú géètì ni. Àwọn àbá rẹ káwọn wà fọrùn pílà àbí kó fagbádé fọ́ fẹ́ǹsì. Àwọn àbá rẹ káwọn wà fọrùn pílà tí fẹnuwú géètì lòun pa àwọn àbá rẹ jáde, àwọn ẹ̀gbọ́n rẹ tẹ́jọ́ dagun, ẹ̀yin náà fọrùn pílà wò. Ṣé nǹkan fẹnuwú géètì, géètì sì strong, ẹ̀yin náà wà ládùn mọ́ pílà àbí ẹ̀ làmọ́ fẹ́ǹsì. Àwọn òpònú dáadáa.
Tọ́ ẹ̀yin mi nílé, ọ̀rọ̀ náà láti gbọ́ yẹn. Ṣẹ́rí, ẹ já gbóríyìn fún ẹni tó yẹ ká gbóríyìn fún. Olóyè Sunday Igboho ń gbìyànjú agbára tiwọn. Àwọn ọmọ sì wà, àwọn ọmọ tó sì wà lórí ní ọ̀dọ̀ àwọn agbésùnmọ̀mí ò sì wà ńbẹ̀, and this is the 57th day tán sì wà níbẹ̀. Now, a mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ń gbìyànjú agbára wọn. They are trying their best. I know and we all know. A mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Ọjọ́ ní àná. Ẹ rí i pé prompt response la rí immediately. Àti sáré rí deputy governor, wọ́n ti wà níbẹ̀. Oríṣiríṣi meeting, wọ́n ti sáré rí one or two people, wọ́n ti ń sọ̀rọ̀. Even àwọn ṣé president Haúsá in Ìbàdàn àbí ọ̀gá àwọn Haúsá ní Ìbàdàn náà, òun náà sọ̀rọ̀ lánàá yẹn, bó dó òun sọ nǹkan míì táwọn èèyàn ò like, wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, pé they should just see it as àmúwọ́ Ọlọ́run, wípé a lot of things. Wọ́n ní pé directive kan ti wá wípé káwọn Haúsá kó kúrò níbẹ̀ yẹn within 6 days, but then wọ́n ní pé it's not verified because the state government have not released anything of such. So gbogbo ọ̀rọ̀ yẹn kàn ṣáà rí balabalabala. But then thank God that prompt response wà fún nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn. In fact, ọ̀rọ̀ yẹn gan sef, pẹ̀lú àwọn nǹkan tá a rí gbọ́ àtàwọn nǹkan tí àwọn èèyàn sọ, bí alẹ́ àná, òjò tó rọ̀ lálẹ́ àná, òun ló paná gbogbo nǹkan tó bàjẹ́ lánàá yẹn. If not because of òjò tó rọ̀ lálẹ́ àná, Òun ló paná gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn. So, but it is well. Ntẹ́mi ṣámọ̀ ni wípé lórí ọ̀rọ̀ tí Sunday Igboho yìí tí ẹni yìí sọ, Sunday Igboho ń gbìyànjú agbára títí wọn. Ṣe rí, mo fẹ́ sọ̀rọ̀ kan nísìn, but ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká get it wrong. Kò sí bá a ṣe fẹ́ sọ̀rọ̀ náà tí irú àwọn ọ̀rọ̀ báyìí tí àwọn, should I say bóyá àwọn òtítọ́ díẹ̀díẹ̀ kan lè máa wà ń bẹ̀. I'm not saying that pé bóyá Sunday Igboho ló máa ma sọ̀rọ̀ yẹn o, but ẹ mọ̀ pé tọ́rọ̀ bá ṣe ń tàn káàkiri, òtítọ́ díẹ̀díẹ̀ máa ma sọnù kúrò ń bẹ̀. Àwọn tó máa ma sọ̀rọ̀ dùn, ó máa wà ń bẹ̀. Ẹ gbádùn mi bí? So it is possible that such thing might happen, but then, come to think of it, based on what Tani Olohun sọ, tí ó bá ṣe jẹ́ wípé bóyá nǹkan tán ṣe lókèèrè tá a mọ̀, tá a fojú rí, tán ń sọ̀rọ̀ nípa rẹ̀ páwọn gbàbọn, àwọn ṣe kinní kan, àwọn pa pidán, something something like that, tó yẹ pé wọ́n sọ, but then n táwa ń fojú ara wa rí tó hàn gbangba gbangba sí wa báyìí, ṣé kò yẹ kó fún wa ní, kò yẹ kó change doubt wa wípé no, bí ò bá ṣe rí bẹ́ẹ̀ pé wọ́n gba ìbọn, arákùnrin yìí ṣiṣẹ́, ẹ jẹ́ á gbé gbòòsà fún wọn? Ẹ gbádùn mi bí? Ibi tèmi gangan ń lọ nìyẹn, wípé ẹ jẹ́ á ṣe gbóríyìn fún ẹni tó ń ṣiṣẹ́. Ẹni tí ò wá ṣiṣẹ́ ńkọ́, tí ò ṣe anything, kí la fẹ́ ṣe sí i? So ẹni tó wá sọ wípé òun fẹ́, òun ní interest safety àwọn èèyàn títí ẹ̀, ẹ já gbóríyìn fún ẹni yẹn. Ẹ̀yin tẹ́ wá fẹ́ máa sọ̀rọ̀, tẹ́ máa fẹ́ sọ pé kinní kan kinní kan, ẹ̀yin náà ẹ dìde, kẹ́yìn náà ṣe títí yín. Ẹ gbádùn mi bí? Lórí ọ̀rọ̀ ti ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, àwọn kúkú gbìyànjú, àwọn náà ń sọ títí wọn. He saying one or two things, but then èmi ò ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. But then òtítọ́ díẹ̀díẹ̀ wà lára nǹkan tí wọ́n sọ. Just like mo ṣe sọ náà, ìgbà míì náà wà téèyàn lè sọ̀rọ̀ àsọdùn, èèyàn ó sọ̀rọ̀ dùn ni. So it's possible tó yẹ pé àwọn nǹkan wà níbẹ̀ náà tí ò right tán ń sọ, tó jẹ́ pé ó lè jẹ́ pé irọ́, ó lè jẹ́ pé I don't know. But then mo rò pé èèyàn ti bá wa justify gbogbo ọ̀rọ̀ yẹn lábala àríwísí ẹ ti jù. So in the main thing tẹ́mi wà after náà, ó ní wípé ẹ jọ, ìgbà wo náà máa release àwọn ọmọ ẹ̀? Ìgbà wo làwọn ọmọ ẹ̀ máa ní freedom? Òjò ń rọ̀, òòrùn ń ràn, àwọn ọmọ ẹ̀ sì wà níbẹ̀ wọ́n. Ìjọ́ wo náà máa ní freedom? Ìbéèrè tí tẹ́mi ń fẹ́ béèrè gangan nìyẹn o. Ìjọ́ wo làwọn ọmọ ẹ̀ máa ní freedom? Tọ́ ẹ bá wa ṣe opinion yín lórí nǹkan tẹ́yin bá rò lábala àríwísí. Ẹ wo, ire la máa rí. Mo rò pé ẹ ti subscribe, ẹ ti fẹ́ràn fídíò, ẹ ti pín sí ìgboro ayé, àbí? A ní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè o.